Salawa Abeni is still my wife. She's still the mother of my three children. She's just on loan to her husband. Says Baba wa Kebe Kwara, King Kollington Ayinla, about our beautiful mother, Queen Alhaja Salawa Ibiwunmi Abeni. Hello everyone, you're so much welcome. Ìgbà ọlọ́bí òréré. If you've not watched Teju Babyface show, I think his most recent show where he interviewed Baba Kebe Kwara Kollington Ayinla, please go and watch it so that you can get a full context of where Baba said this. Àwa tá a bá ti délé ayé pọ́dún mélòó kan. Story yìí, àwọn two lovebirds yìí, ah, a máa rántí gidi gan ni. Ayé yìí lọ à ń tọ́ ọ́. Tó bá ń sọ pé single mother, single mother, everybody ń pè with pride and honour ń sìn pé I'm a single mother. Ṣé mo kí n máa ń sọ pé single mother pé oríṣiríṣi? Ẹlòmíì bóyá side chick ló sọ di single mother. With all due respect o. Ẹlòmíì kẹrẹ ó kàn decide pé bóyá kóun jíjẹ lọ́dọ̀ bóyá married man àbí single guy táwọn méjì ò tiẹ̀ plan. Àbí for whatever reason pé àbọ̀bọ̀ yìí mo kàn fẹ́ yán ọmọ kan lẹ̀ fún or whatever tó bímọ. Ẹlòmíì kẹrẹ wọ́n fẹ́ ní ṣùlọ́kà. Wọ́n ṣe court, wọ́n ṣe registry, wọ́n ṣe engagement, wọ́n gbé sínú ilé. Ṣùgbọ́n for whatever reason, bóyá ọkọ sá lọ, àbí ọkọ lòun ò ṣe mọ́, àbí side chick gbọ́kọ tó máa di single mother. Ẹlòmíì dẹ̀ kẹrẹ bóyá olólùfẹ́ ọkọ alábàríkà tọ́lọ́run fún bóyá ó kú, àwọn yẹn náà wọ́n tún pè wọ́n single mother. Ṣe rí i pé widow làwọn yẹn rightfully ṣó póríṣiríṣi. But tó bá ń sọ pé queen of single mothers, with all due respect o, àwọn màmá tó kọ́kọ́, àwọn màmá tí wọ́n jẹ́ nínú àwọn tí wọ́n jẹ́ orúkọ yẹn rèé. Let me repeat myself. Tó bá sọ pé queen of single mother, màmá yìí wà lára wọn. Alájà wọ́n wà lára wọn. Àwọn Gen Z lè máa understand ibi tí story ń lọ, but mo kàn máa mú ní ṣókí ṣókí ṣókí. Ṣe rí tó bá jẹ́ pé you are in your bíi 30s, 40s, 50s, 60s, 70s, ah, tọ́ dẹ̀ mọ bó ṣe ń lọ ńgbà yẹn, wọ́n máa understand the story. Káyé social media tiẹ̀ tó dé rárá. Nífẹ̀ẹ́ bàbá wa Kollington àti Alhaja Salawa tán wá láti ìlú wọn, she's from Ìjẹ̀bú, tán wá s'Èkó. Wọ́n very young, barely, barely, like teenager something something. Tí gbogbo èèyàn dẹ̀ ọ̀sùn gbà yẹn náà pé gift tó bá ní, ṣe báyé ìsìn ló máa gbé fóònù síwájú, bó tiẹ̀ ní fóònù wá, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ àbí ní Buhari yá fóònù tí wàá ṣe content àbí tí wàá kọrin tí wàá jù sórí ayélujára tí gbogbo àgbáyé máa tó máa wò. Kò bá sí tó jọ bẹ́ẹ̀ láyé ìgbà yẹn. Màmá yìí tiraka, tiraka, tiraka as a young girl, but she was always blessed with a beautiful voice. In fact, her voice is unique dọ́là. Èmi ò tí ì rí voice tí ó jọ voice màmá yìí. Àwọn àkàndá èèyàn tọ́lọ́run fún lẹ́bùn, tẹ́bùn wọn dẹ̀ dúró gaara ní generation wọn ni màmá jẹ́. Màmá bá fẹ́ Kollington Àyìnlá, táwọn náà ti ń jẹ́ àgbà ọ̀jẹ̀ díẹ̀díẹ̀ ńgbà yẹn, dó fíìmù tí ì dé púpọ̀ báyìí náà. Wọ́n bá jọ fẹ́ra wọn, wọ́n jọ ń ṣeré, and you can see mama at her old age. Ẹ wò ya, ah, màmá nìyẹn. Àwọn abiyamọ nìyí, abiyamọ tòótọ́. Lọ́ fẹ́ra wọn nígbà yẹn as an handsome man. Ah, bàbá handsome o, age ti dé ni o. Nígbà yẹn báyìí tí bàbá bá ń ta, tó bá ń ta sókè bọ́nbọ́nbọ́n báyìí, màmá náà dẹ̀ ń jó gan. Queen Alhaja náà dẹ̀ kẹ̀rí chubby, beautiful, ah, skin like milk. Àgbà á búra bí òwe ò bá ṣe ọ́ rí. Àwọn màmá yìí sì wọ́n máa wà àwọn young ladies tó ń ṣe kiri sí wọ́n máa rẹ́rìn pé ah, Ọlọ́run ṣe pé mo rí gbà tèmi lò. Mi ì jẹ́ kán jẹ mí máyé tán pátápátá. Bó ṣe marry nìyẹn o, she was singing, he was singing. But definitely, let's be fair, for two stars, even as bá ṣe ní sìn kí two stars tó kìkì wọ́n kàn gan, kán wà married, kán dẹ̀ stay married, is a lot of wahala. Ṣe mọ̀ pé àwọn ọkùnrin náà, especially àwọn patriarchal men wa láfíríkà láyé ìgbà yẹn o, tó tiẹ̀ tún ṣẹlẹ̀ ńsìn, they believe that they are free to have women. Bàbá bá nọsẹ̀ síta, lọ́ bá fẹ́yàwó. Definitely, kò sóbìnrin tó bá fẹ́yàwó lé lórí, forget the Muslim whatever o, wọ́n mú mọ́ra ni. With all due respect, wọ́n mú mọ́ra ni. Wọ́n gbà fọlọ́run. Ìyàwó náà bá lóyún, kìnì kan kìnì kan, wọ́n máa ní màmá ṣàkọrin gbà yẹn. Wọ́n ní wọ́n sọ pé mo sọ pé kórogún lọ ṣẹ́yún, ẹ̀rù aráàyè ń bà mí.
Ó dà pé woman yẹn wá papòdà ńgbà yẹn. Bóyá abortion ni o, mi ò tí ì dẹ̀ rò bẹ́ẹ̀, bóyá màmá woman yẹn bímọ tó bọ̀, woman yẹn ṣáà lọ, kọ́lọ́run fọ̀run kẹ́. Bó ṣe lọ case yẹn mọ́ Sàláwà lọ́rùn náà nìyẹn. Àwọn àgbàlagbà tó ti dàgbà jù àwa yìí lọ, wọ́n máa mọ story yanrantí dáadáa. Àwa náà gbọ́ ńgbà yẹn ní gist lẹ́nu àwọn ìyá wa, torí pé àwa náà kéré, but à ń ka Fame, à ń ka Prime People nígbà yẹn, à ń ka City People àtàwọn Tell magazine, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn tó wà láyé ìgbà yẹn. So it was turbulent. They had a lot of rough issues. Tó yẹ pé, ah, bàbá kọrin, wọ́n bú, wọ́n bú. Hey! Màmá náà á tún máa dáhùn. But ohun bàbá ṣe mọ̀, ẹni iwájú lẹni iwájú máa jẹ́. But bàbá, ah, tó máa pé dragging, ah, yà yà yà. Àwọn tó heighten ní dragging pẹ̀lú orin lélẹ̀. And then it wasn't common for a man and his wife láti máa tọ́jọ́ tọ́jọ́ jẹ́jọ́ lórin. In fact, generation títí wọn yẹn mọ̀ pọ̀ rárá. Tọ́jọ́ jọ ń fi gba gbága kind of thing. It's always been tough for African women. It's always been tough for those who decided, who realized their potentials, their dreams, or believed in themselves to stand despite domestic wahala. No be small thing. Ayé ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ̀, tó bá wà nílé ọkọ, kú síbẹ̀ ni o. Kò sáyè ẹ̀ ń lé mọ́ o. Kò sí yàrá ẹ̀ ń bí mọ́ o. Ilé ọkọ lọmọ ń gbé o. You know those kind of things. Torí mi sọ pé àwọn màmá yẹn ló ń pè ní queen of single mother. But you know what? She decided to believe in herself and she left him. Ọ̀rọ̀ Láti Alágbádá ṣe rí kínní yìí, mo máa wá káwọn ìyá wa kan bá wa ṣe podcast kan rán wa létí story yìí dáadáa. Mi ìrántí ẹ̀ lẹ́sẹsẹ mọ́, but I know that she later went to marry a certain producer tó ń pè ní, I think, Láti Alágbádá, tó bímọ fún. Then later, she had more children for Baba. So ojú màmá ti rí. First born for Kollington Ayinla, another boy, kọ́lọ́run fọ̀run kẹ́. He died, I think he was going to his school in Uni Ilorin at that time. A tall, slim guy at that time, ló l'accident. Ah! Màmá fẹ́ lè bá ọmọ wọn lọ ńgbà yẹn. Tó fi kọrin Kádàrá Frití. Nígbà tán lose ọmọ wọn yẹn. Ọmọ àgbàlagbà, ọmọ tó ti wọ yunifásítì o. So Alágbádá ló bí yẹn fún. Later ló wá tún padà bí, I think, two other children for Baba Kollington Ayinla. Tí n bá ṣe mistake, ẹ correct me comment section, ẹ jọ̀ọ́. Ah, ìgbà yẹn àánú Queen Salawa máa ṣe wá gan-an. That was when she fell into depression. Who will not fall into depression? Pẹ̀lú odidi ọmọ yunifásítì. Pẹ̀lú tójú wọn ti rí, tójú wọn ti bó. Ẹni tó bá ní kí abiyamọ má jẹ wọn mọ́, ah, ó kò wọn kọ lọ́hùn. Àwọn kì í ṣépè ń bí. Torí wàhálà obìnrin lórí ọmọ kòókòó jọ̀njọ̀n. You want to stay upright. You want to have discipline. You want to be mother to your children. You want to juggle your career, especially when you're in the limelight. Ẹ̀rọ àwọn tá a bá sí ní limelight, àmọ́ tọ́lọ́run ṣe fún wa gbà mí o. The peace for you to wake up in the morning, go about your activities, make your money, spend your money without anybody breathing down your neck. Ah, peace yẹn kò sí ní tó dùn tó. Ṣe ìmọ̀ pé kádàrá ni tọ́lọ́run bá ti dáwọ̀ wẹ̀wọ̀ pé ẹni tó máa lókìkí tí gbogbo ayé máa mọ̀ pé òkìkí ló máa fi jẹun. Ṣé èèyàn wá lè pa kádàrá ẹ̀ sọ́tọ̀ ni? Tọ́lọ́run bá ti dà sí àgbàdo, tọ́lọ́run bá ti dà sínú ẹ̀ agbada fún yàn, kó ṣe kí ni, kó bẹ̀rẹ̀ tí kó máa yán, kó má bàa jóná. So màmá rí gan, màmá rí, ah, màmá máa rí o. Gbà tán sick some, I think about 15 years ago, she said she was in a room. Àwọn lọ sí Ìjẹ̀bú láti lọ ṣeré ní báwọn ṣe wọ yàrá báyìí, àwọn kàn feel this strange feeling. The category wọn kàn fẹ́ sí wọn. That was when she started her sickness. Wọ́n máa gbé màmá out of the country ńgbà yẹn. Ọpẹ́lọpẹ́ ẹ̀ bóyá Fáṣọlá ni o àbí àwọn tó wà in power ńgbà yẹn ló ṣà help màmá. And thank God she's a good mother to her children. I want to give kudos to those children. Màmá tọ́ yín, ẹ̀dẹ̀ tọ́ra yín, ẹ̀ borúkọ màmá yìí jẹ́. Nítorí bàbá tó ń sọ ń sìn lórí Tẹ́jú Babyface Show wípé she's my wife, mother of my three children. Tó bá yẹ pé three children yẹn, Big Chef àti Òkìkí, tó bá yẹ pé àti kẹta, tó bá yẹ pé àwọn ọmọ yẹn wọ́n jẹ́ àwọn ọmọ tó ń ṣe ranù kiri, àbá àwọn ọmọ tó lọ gbé jaga gbagba jaga gbìgì, Àbáwọn ọmọ tó lọ ń ṣe fraud, àbáwọn tó máa ṣe kinní kan, bàbá ẹ̀ máa lè jókòó kẹfẹ́ gẹ̀ báyìí. Ah, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ o. And for Baba to open up his mouth in 2025 and say in Teju Babyface's interview wípé Mama Salawa is on loan to her current husband. Ha! Ṣe rí i pé nǹkan kì í síbẹ̀. Women, take care of your body. Take care of yourself. Tí màmá bá ti fi ronú para wọn bí tó ti ń já lamba ń gbà yẹn láti tọ́jú ọmọ. Ṣé ẹni tó wà nínú grave lèèyàn máa profess love fún? Despite all the tide tí ó ṣẹlẹ̀ sí màmá, could you believe she's now a happily married woman? In fact, 2023 la gbọ́ pé màmá ti marry. A gbọ́ nǹkan kan tẹ́lẹ̀ because Mama decided to enjoy herself and settle her life. Whatever anybody now wants to know, that's their business. She found love and said the man behind her smile is now her current husband, called Rashid Adahunse, who is the controller and commandant of the Custom Training College. So, Oga Custom ni wọ́n. Let me quote her words. She said, "I don't have any many words to utter other than to thank God. I will just say a bit about my dearest husband." That was ọjọ́ tó ń ṣe retirement fún current husband wọn yẹn ni wọ́n màmá fúnra wọn sọ. "I have retired but not tired. As God joins us together as husband and wife 4 years ago." 2023 ni màmá sọ pé 4 years ago làwọn ti marry. So that's around 1920. So, but màmá ti enjoy ara wọn. She wasn't for publicity, but occasions máa wá bí retirement ọkọ wọn yìí that she has to speak. "I pray you will live long and have abundance. You saw me as a musician and I saw you then as a complete Englishman. But love conquered all. I have not chosen wrongly." Oh my God, this is so touching. Kí 59-year-old woman decide láti remarry. Kó dẹ̀ máa sọ after 4 years fún wa ní 2023 wípé Ọlọ́run ṣeun, òun ò choose wrongly. Ṣe pé kò sí ẹni tí Ọlọ́run ò lè dá lóhùn, but ṣá lè ní sùúrù ẹ̀, ṣá lè ṣe the needful while we are waiting. Women, we see, in fact, àbá pé bóyá single woman jẹ́ nǹkan láyé ìgbà yẹn, dálé moṣú, yes, that's the word tí Yorùbá máa ń pè. Ah, ó dà pé the world is just getting a bit subtle on, let's say Africa is getting a bit subtle. Ìgbà yẹn dálé moṣú ṣe kínní kan, oríṣiríṣi orúkọ tó yẹ pé obìnrin míì ti fi BP rọra ẹ̀ lọ sọ́run, obìnrin míì ti gbàgbé purpose in life lórí wàhálà. But in everything, I think we should celebrate people like this while they are still with us. Màmá dẹ̀ sì máa pẹ́ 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 pẹ́, kò síkú lójú yín, kò síkú lójú ọkọ yín, kò síkú lójú bàbá Kébé ń Kwara gan àti gbogbo àwọn ọmọ yẹn àtàwọn ọmọ ọmọ yín. Mama is a proud grandmother, very proud grandmother. If you go to her page, you see her celebrating. I think one of her children is married to a white and she has half-caste children. Mama is enjoying herself. Look at her, how she's looking like she's in her 20s. Ìyá gbé body kébékébé, ṣùgbọ́n ah, n tójú ti rí. Women, women, ẹlòmíì ti kékékékéké nírú àárọ̀ yìí báyìí, ó tún fẹ́ sùn lálẹ́ yìí báyìí gan, igbe ni. Bíbélì ní weeping may endure for a night, but joy surely comes in the morning. À ń ṣe pásítọ̀ o, ṣùgbọ́n a lè understand Bíbélì nínú kíkọ kíkà, a dẹ̀ lè apply ẹ̀, nítorí pé aṣiwèrè ló máa ní kò sọ́lọ́run. Bó bá dẹ̀ ṣe wọ̀n ẹni kò ṣe sáàbọ̀ Ọlọ́run ẹ̀, ṣùgbọ́n wà níbẹ̀rù Ọlọ́run bí a dẹ̀ máa ń ti ara àwọn èèyàn dúpẹ́ fọlọ́run Elédùmarè tó dá woman yìí sí, tí ò jẹ́ kó lose ẹ̀mí ẹ̀ nígbà tó ọmọ ẹ̀ kú. Ah, torí kinní yẹn tí má wò ń gbà yẹn báyìí, omijé máa gbọ̀n lójú mi ni pé yéè, pẹ̀lú gbogbo wàhálà tí ìyá ẹ̀ ti ṣe. Àdúpẹ́, ìyẹn ti di thing of the past báyìí, ayọ̀ ló kù. And she just celebrated her 65th year birthday 2 days ago. You can go on Party Blogs, you see the video where she was with her husband. Màmá máa mu juice nínú cup báyìí, wọ́n á gbé fọ́kọ, ọkọ náà á mú lovingly. Wọ́n ní, ah, àṣebá àkú ìṣe òtán. This is the encouragement I want to give single women today. For those of you that are Gen Zs that you don't understand, just go online and read about her, her marriage, her career, and her late son and everything. Then you will get at least a glint of motivation for you not to give up on your dreams, your potential, your business, and live for yourself. Mama chose to live for herself, decided to live for her potential. When she was very sick, she was away for almost If not up to a decade or 5 years or 7 years, to take care of herself. And like I said, God bless her children. God bless them so much because tó bá pẹ́ wọn láwọn ọmọ tó wà responsible, gbà kan àwọn ọmọ wọn ṣe surprise birthday party fún wọn náà. Tó bá pẹ́ wọn lọ́mọ tó wà responsible, ṣé yẹn gan tó kó pààyàn ni? Àdúpẹ́ fọlọ́run. This mama story is one that is too big to capture in a few podcasts, few minutes podcast. But like I said, Mama, if ẹ máa fún wa ní more tips. I don't know if you are in that headspace yet. Láti encourage, because even without you speaking, your life is an encouragement to women. That number one, iṣẹ́ obìnrin ni ọkọ ẹni. Of your first husband as a woman, is your potential, your job, your career, your business. When you have all those solidify, you'll be able to love from the place of I want you, you want me, not because you are my survival button. Because tọkùnrin bá jẹ́ survival button obìnrin, nítorí ẹ̀ ló yẹ pé wọ́n máa ní ilé bàbá ọmọ mi máa kú sí tán ọba àpò ẹlẹ́ṣẹ̀ kójú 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 yọ bọ́lẹ̀ ọlọ́mọ jàrá burú. And many people have reacted to what Baba Kebe Kwara said, that she's on loan to her husband. That is very disrespectful for Kollington Ayinla to say that. Yeah, Baba, when you had gold, did you treat her well? That's the question. With all due respect, though, ọmọ káwọ kì í disrespect èèyàn bí o. Ìwà yín la máa fi sọ ohun tí a fẹ́ analyse lé lórí. You had raw gold with all your very toxic orin tẹ́ kọ fún máa ń gbà yóò máa tó kẹ́lómi máa tilẹ̀kùn kó máa parẹ́ ìdànù. Ah, ṣẹ̀rọ ọkùnrin, ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin kọ́lọ́run bá ṣàánú wa. As a woman, tọ́rọ̀ ọkùnrin ò bá fún ẹ ní problem, wàhálà ayé ẹ̀ ti dùn 60%. Yes, from age 18 and above to age 100 as a woman, tọ́rọ̀ ọkùnrin tí ò bá yẹ ẹ̀ ń wèrè, tí ò dá yé ẹrú, That is why obìnrin tó bá rí yàn, tó bá rọ́kọ gidi fẹ́, ah, wàláì, ogun ayé kankan kò lè tètè pa ẹ́ tí ò bá ń ṣe help. Ẹ lọ wo fídíò birthday màmá tán, màmá sọ ń bẹ̀ lóòótọ́ pé ah, nǹkan tójú àwọn rí tán ṣe 2 days ago. It was a private party, it wasn't something elaborate, it was her loved ones, and ọkọ wọn kàn ó kàn love wọn ni. Ó tún wá gbà má tún wá gbé àgbàlagbì ọkùnrin, ìyáláyà poverty. So ẹ má rọra yín pé obìnrin, joy will surely, surely come. And to balance my views, even if you are a man and ojú wọn náà ti rí ṣége banza lọ́wọ́ ìyàwó, it's not different. Believe in your craft. Make sure you're good. Take care of your children, even though you're not together with your wife. Just be a good person. That's what the world needs. Ó jẹ́ Christian, ó jẹ́ Muslim, ó jẹ́ oníṣẹ̀ṣe. Relationship wo àtọlọ́hun ẹ̀ is a personal thing. Then, báwo ló ṣe ń treat àwọn èèyàn ọmọlàkejì ẹ̀? That is all the religion of humanity every human being needs. Ṣé ní gbogbo ìtókù mode tá fi ń yẹ Ọlọ́run ló yàtọ̀. Bẹ́ẹ̀ ni. So bàbá mi ò ní share reactions àwọn èèyàn míì drag bàbá pé ó yá yín ìgbẹ̀yìn lóyún ló kù àdá ìsìn lẹ́mọ̀ pé she's on loan to her husband látijọ́ ọjọ́ ìtẹ́ganu sílẹ̀ nígbà tí woman yìí wà lákàtà yín as a young vulnerable woman. Ẹ fojú ẹ̀ bò ní Ọlọ́run àlọ́ ní kí ìyá ẹ̀ má lọ sẹ́wọ̀n ńgbà yín pàtàkì pọ́n ní kó lórogún lọ ṣẹ́yún. Àlọ́rọ̀ yẹn pọ̀, but tí n bá ráwọn àgbàlagbà tó tún jùrú àwa yìí lọ tó máa sọ story yẹn fún wa dáadáa, màá share lórí platform yìí. No disrespect to Alhaji Kollington Ayinla, àwọn náà ti dàgbà ń sìn. Wọ́n ti rí i pé that's why they say men, take care of your wives because of your old age. When you lose a good woman, you lose a good woman. When you lose a good man, you lose a good man. You will know. If she were to be Jezebel or to be a bad wife or bad mother, do you think Baba will say she's on loan to her current husband? So you are still entering Baba Kollington's eyes, right? You're still like he's imagining you being his wife, that you're on loan to somebody else. Baba, that's quite disrespectful. Baba custom, but you know, that one is a fine man, very mature, very exposed. You are also, but he won't join words with you because I affect anybody join words lórí mama wa Salawa Abeni. Àwọn tó ń bú ń dálé mọ́ṣú láyé ìgbà yẹn ni Ọlọ́run dẹ̀ ti ṣe kíni, Ọlọ́run ti gbógo fọlẹ̀ wọn. So anything dragging of Mama Salawa Abeni ń bíbà àní gbà o. Her disrespect is not in anybody's hand. She has walked her path and God has crowned her the crown of glory. So for women crying pé single mother ní hope ṣì wà. And mama, As you celebrate your birthday, I think 65th birthday, I wish you long life, prosperity, and more love with your new husband. More love, no drama. Your children will continue to enjoy you. Your grandchildren will continue to enjoy you. Bàbá Kébé Kwara náà, yín náà ò ní kú, ẹ̀ ní rùn o. Ẹ gbádùn àwọn ọmọ yín tẹ́ bí tẹ́lẹ̀ àtàwọn ọmọ tẹ́ bí after ọmọ màmá àtàwọn ọmọ tí màmá bí fún yín. Àlàáfíà ni gbogbo wọn máa wà. Ire o.